Jésù ṣé o. Ọmọ Ọlọ́run, jẹ́ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́, fún oore ọ̀fẹ́ èyí tó fi kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Oore ọ̀fẹ́ tó fi pa á mọ́ lọ́wọ́ Sátánì àtàwọn ogun rẹ̀. Jẹ́ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ yìí. Olúwa mà ṣe o. Somebody appreciate him right now. Ǹjẹ́ kí n kó gbé Ọlọ́run ga lọ́wọ́. Ẹ kó yin Ọlọ́run yìí fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Fún àánú Ọlọ́run tó ga lórí ayé rẹ̀ gbogbo. Ẹ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́. Ẹ kó yin Ọlọ́run yìí. Somebody give that thanks to him. Somebody appreciate him. Somebody give that honor to him. Somebody honor the Lord and bless the name of our God. Bẹ́ẹ̀ kí n kó gbé Ọlọ́run ga. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run. Olúwo ṣeun o. Olúwo ṣeun. Ẹ̀yin yẹ ọ́ bàbá. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó dájú. Ọwọ́ agbára ńlá tó fi kan ayé rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run iṣẹ́. Jésù ṣeun. Ẹni mọ Ísírẹ́lì ó mà ṣe é. Kábíyèsí ó ṣe o. Ọlọ́wọ́ gbọgbọrọ ó mà ṣe o. Ẹlẹ́rù ni yóò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fàánú wá ayé rẹ rí. Ọba tó fàánú kó ayé rẹ yọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Somebody appreciate him right now. Give that thanks to him. Give that honor to him. Give that adoration to the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ àtàgbára rẹ̀ lórí ayé wa. Thank him. Give that honor to him. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Jésù ṣe fún tó ń ṣe. Jésù ṣe fún tó ṣe nínú ayé mi. Dúpẹ́ ibi tó bá ṣe rẹ̀, ibi tó bá ṣe dé lórí ayé rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ibi tó ń bá ṣe rẹ̀ lọ. Lórí ayé rẹ̀, lórí ẹbí rẹ̀ gbogbo. So give that thanks to him. Jésù mà ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe o. Wọ́n tó pọ̀ nípa tí agbára lórí ayé mi gbogbo. Wọ́n tó ń ṣe ohun ńlá nínú ayé mi sẹ́. Somebody give that thanks to him. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ. Dúpẹ́ fún àǹfààní ńlá tó rí gbà. Ọwọ́ agbára tó kàn ọ́. Ọwọ́ agbára ńlá tó wọ́ ọ rí. Ọwọ́ agbára Ọlọ́run tó ṣàánú fún ọ. So give that thanks to him. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Jésù ṣe o. Abániṣe òde ọ̀run ńlá. Kábíyèsí ṣe o. I lift my voice to you. Mo gbé ọ ga fún ohun tó ń ṣe inú ayé mi. Somebody appreciate him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó fàánú gbà ọ́, ọba tó fàánú kó ọ yọ. Ọba tó jẹ́ kó rí oore ọ̀fẹ́ gbà. Ọba tó jẹ́ kó jù ọ́ lórí ọmọ. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga. Kábíyèsí ṣe o. Ìwọ tó pọ̀ nípa agbára. Somebody lift your voice and let us bless holy name. Let us give that thanks to him. Let us worship him from the bottom of your heart. Let's appreciate him for what the Lord is doing today and what the Lord will do in your life. Fún tí ó ṣe inú ayé rẹ. Fún tí ó ṣe inú ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Jésù ṣe o. Dúpẹ́ Jésù ṣe. Kábíyèsí mo yìn ọ́. Kábíyèsí mo gbé ọ ga. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára lórí ayé mi. Ìwọ tó ń ṣe ohun tuntun yìí tó tún ṣe tó ṣe ìyanu lónìí. Ọba tí ó fi àánú gbà ọ́. Ọba tí ó fi àánú kó ọ yọ. Ọba tí ó fi àánú wò ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó gbé Jésù yìí ga sẹ́. Kábíyèsí o ṣé o. Jésù mo yìn ọ́. Ìwọ tó jẹ́ Ọlọ́run fún mi. Ìwọ tó jẹ́ bí ìsádi mi. Ìwọ tó jẹ́ ibi ààbò mi. Ìwọ tó jẹ́ bí ìrànlọ́wọ́ mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí sẹ́. Olùgbàlà ó ṣé. Jésù ṣé o. Kábíyèsí o ṣé. Kábíyèsí mo yìn ọ́. Mo gbé ọ ga fún ohun tó ń ṣe inú ayé mi, nínú ayé àwọn ọmọ mi gbogbo. Fẹ́ kó dúpẹ́ oore Ọlọ́run yìí. Ìyìn yẹ ọ́ bàbá, ìyìn yẹ ọ́ lórí ayé mi, ìyìn yẹ ọ́ lórí ilé mi, ìyìn yẹ ọ́ lórí ẹbí mi gbogbo.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣé o. Kábíyèsí, mo yìn ọ́, mo yìn ọ́ fún oore ńlá gbogbo. Mo yìn ọ́ fún agbára ńlá. Ọmọ Ọlọ́run, gbé Jésù ga. Gbogbo ayé, gbé Jésù ga. Jésù ṣé o. Kábíyèsí o ṣé o. Ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyá, ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyẹ ọ̀sà ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ọba tó ń gbọ́ àdúrà sẹ́. Kábíyèsí oṣù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn? Bí kò ṣe Jésù ọba. Ó yá, ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn? Bí kò ṣe Jésù ọba. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Ó tó gbéga, ó tó yìn. Kábíyèsí ńlá alágbára. Óyá óyá, óyá gbéga sẹ́. Ó bá ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Bá máa yìn bí kò ṣe Jésù ọba. Óyá óyá, ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ìyá lẹ́nu mi, ìyá lẹ́nu mi, ọwọ́ rẹ̀ dà. Ajónirun Ọlọ́run ńlá. Ìyá lẹ́nu mi, ìyá lẹ́nu mi, kábíyèsí alágbára gíga. Kábíyèsí ọlọ́wọ́ gíga. Ọba tó sì di ayé sọlẹ̀ sẹ́, ìrẹ́ lẹ́nu mi. Óyá óyá, ìrẹ́ lẹ́nu mi.
Sọlẹ̀ lórí ayé mi. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọba tó ṣàánú ayé rẹ tọmọtọmọ. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọwọ́ rẹ̀ dà. Ó yá yá, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́ rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́ o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Kábíyèsí ńlá, alágbára gíga. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Kábíyèsí mi, alágbára gíga. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọwọ́ rẹ̀ dà. Ẹgbẹ́ga sẹ́ rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Kábíyèsí bàbá mi. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Alágbára gíga. Ó yá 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 yá. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́ o. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́ o. Rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ó bá bẹ̀rù rẹ̀. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọ̀pọ̀lọpọ̀ á sọ fún pé kó gbọ́ Ọlọ́run gbọ́ kíákíá. Á lóun ò gbọ́ Ọlọ́run gbọ́. Ohun tó ń bá tẹ́ṣẹ̀ yẹn bá pọ̀ dáadáa, Ọlọ́run á fi bínú, á fi ju òun, á ju òun, á ju òun máa fò kọjá iná ni. Sẹ́ńtà iná ni wàá bára rẹ̀. Gbogbo ayé ń gbọ̀n just for one thing. Ọlọ́run yìí kò ṣeé bàjá o. Gbogbo ayé, everyone's running up and down the nations. Ẹ̀rù ọba ẹ̀rù ẹ̀ yẹ kí èèyàn bẹ̀rù rẹ̀. Ẹ ká dúpẹ́ kó ní tó yẹ ká dúpẹ́. Ọba tí ó lágbára lọ́wọ́ is your God. Ẹ lọ bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣe o. Ọba tó pọ̀ nípa dàgbà. Mo yìn ọ́ fún orí ọ̀fẹ́ ńlá. Mo gbé ọ̀gá fún àánú tí mo rí gbà. Somebody thank him and appreciate him. Just give that thanks to him. Give that honor to him. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Alágbára lórí ohun gbogbo ni. Ẹni tí orí ọ̀fẹ́ pọ̀. Ọba tó ní àánú lọ́wọ́. Ọba tó ń ṣàánú àwọn tiẹ̀. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí òjò jẹni àgbégbè. Ọba tí òjò lulẹ̀. Rẹ̀ Jésù ṣò fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ nínú ayé mi. Fún iṣẹ́ rere tí wàá parí. Jésù ṣò fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ nínú ayé àwọn ọmọ mi. That the one that start a good work in you also is the one that will complete it. Ẹ kó dúpẹ́ fún ohun tó bẹ̀rẹ̀ sẹ́. Ọba tó ń rere kọ ayé mi, thinking good about your life. Ọba tó ń rere kọ ọ́. I want you to appreciate him and give that honor to him. Ọba tó ń rere kọ ayé rẹ sẹ́. That is thinking good about your life. Ọba tó ń rere kọ ayé ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù ṣe o. Ọba tó ń rere kò mí. Somebody appreciate him and give that honor to him. Bàbá ó máa ṣe. Bàbá ó ṣe o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Bẹ́ẹ̀ kó sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Bá rí gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Olúwa dáríjì. Ask the Lord to forgive all unrighteousness and cleanse you from every sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ̀ mí. Ask him to forgive all your sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to forgive every iniquity. Ask the Lord to forgive all our trespasses and all our transgression before him. Somebody lift a voice and ask the Lord. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Let the blood of Jesus Christ cleanse you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ask that blood to wash you, to purify your heart.
Sọ fún ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Somebody pray that the blood of Jesus. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. That the blood of Jesus Christ should cleanse you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Purify my heart, sanctify my heart. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ tá a ta lórí àgbélébùú, ó yá wẹ̀ ayé mi. Ẹ kó porúkọ Jésù. Ask the blood of Jesus Christ to cleanse you. Ask that blood to purify your heart. Ask that blood to sanctify your heart. Porúkọ Jésù dáadáa. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí tọmọtọmọ. Somebody pray that the blood of Jesus Christ should cleanse you. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Wash me, purify my heart. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ yí mi ká. Ẹ̀jẹ̀ jọ̀ọ́ yí mi ká. Ẹ̀jẹ̀ kó wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ wẹ̀ mí. That ask the blood of Jesus Christ to cleanse you. Ask the blood of Jesus Christ to purify your heart. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Somebody pray. Ask the blood of Jesus Christ. Sọ kí Ọlọ́run kó dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé ọ lórí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ ńlá ni Olúwa dà lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Orúkọ Jésù dáadáa. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ tó wẹ̀ mí, onídẹ̀jẹ̀ yẹn. We need that blood now in our life. Ní àkókò báyìí, you need that blood. All the time, you need that blood. Ask the blood of Jesus Christ to cleanse you, to purify your heart, to sanctify you. Sọ fún ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ tọmọtọmọ, kó wẹ̀ ọ́ tilétilé, kó wẹ̀ ọ́ tẹbítará. Let that blood cleanse you. Let that blood purify your heart. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù ṣohun ńlá nú ayé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù ṣohun ńlá nú ayé àwọn ọmọ mi. Onídẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ Jésù wá ayé mi sàn. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Let that blood redeem your life. Let that blood sanctify your life. Let that blood purify your life. Porúkọ Jésù. Let the blood of Jesus cleanse me. Ẹ̀jẹ̀ ńlá ni wẹ̀ ayé mi. Open your heart to pray. Porúkọ Jésù dáadáa. That the blood of Jesus should cleanse you. That the blood of Jesus to purify your heart, to sanctify you, to cleanse you from your head to toe. Olúwa fẹ́ power. Olúwa nà ń jáde nítorí ọ̀rọ̀ mi. Ọwọ́ kan ló fi gba ọmọ Ísírẹ́lì lọ́wọ́ oko ẹrú láyé. Ọ̀tá ò fẹ́ kán lọ. Ọ̀tá fẹ́ kán kú bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ wá agbára gbà wọ́n. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà. Olúwa náwó agbára ńlá rẹ kó fi gbà mí. Olúwa náwó agbára ńlá rẹ kó fi kó ayé mi yọ. Olúwa náwó ọwọ́ agbára rẹ, the hand of your power to deliver my life, láti tú ayé mi sílẹ̀. Olúwa náwó agbára ńlá kó fi ṣẹ́gun fún mi. Ọwọ́ agbára ńlá èyí tí ń bo ayé ẹni láṣìírí. Ọwọ́ agbára ńlá èyí tí ń mú ayé wá. Olúwa náwó agbára ńlá rẹ kó fi bá gbogbo ogun tí ń jà ayé mi wí. The hand of your power, the hand of God's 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 power. Porúkọ Jésù. Olúwa náwó agbára ńlá. Olúwa náwó agbára ńlá. Makali eboko shandali abokapayaba. Paluseketelebo kapa. Le prendo sutelebo. Porúkọ Jésù. Olúwa náwó agbára ńlá rẹ lónìí. Kó dojú ti ọ̀tá ayé mi. Ọ̀tá tí ń ja ayé mi lógun. Ọ̀tá tí ń ja iṣẹ́ mi lógun. Ọ̀tá tí ń ja ayé àwọn ọmọ mi lógun. Ọ̀tá tí ń jẹ ilé mi lógun. Porúkọ Jésù. Ọwọ́ agbára ńlá. Ọwọ́ agbára tí ó gbà mí lọ́wọ́ ìyà. Olúwa nà jáde. Ọwọ́ agbára tí ó mú ayé mi kúrò lọ́wọ́ oko ẹrú. Somebody, can you pray? Èèyàn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Kí Ọlọ́run kó nawọ́ agbára ńlá rẹ̀ lónìí. Kó dojú ti agbára tí ń dojú tì ọ́. Olúwa nawọ́ agbára ńlá rẹ̀ lónìí to put to shame every power that is holding your life, that is holding your dreams, That is holding your children. Ọwọ́ agbára tí ń ja ayé ẹni lógun. Ọwọ́ agbára má ṣe rere. Ẹ kò pàrọ̀ sátàlábàgàbà. Ní orúkọ Jésù, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí èèyàn ṣe rere. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí èèyàn ní tẹ̀síwájú. Olúwa, nawọ́ agbára ńlá rẹ jáde. Kó gbà mí lọ́wọ́ agbára náà. Ní orúkọ Jésù. Lord, stretch forth your hands. Olúwa, nawọ́ agbára ńlá rẹ. Tí ọwọ́ agbára tí ò fẹ́ kí n fọhùn jáde. Agbára tí ò fẹ́ kó fọhùn. Agbára tí ò fẹ́ kó róore mú. Agbára tí ò fẹ́ kó róore gbà. Agbára tí ò fẹ́ kó róore ṣe. Let Jehovah God stretch forth his hand of his power. Ní orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára ńlá rẹ lónìí. Ọwọ́ agbára ńlá èyí tí ń bá ogun wí. Ọwọ́ agbára ńlá èyí tí ń bá ogun mì. Ọwọ́ agbára ńlá ní orúkọ Jésù èyí tí ń kó ayé ẹni yọnú ìyà, èyí tí ń dojú ti ọ̀tá. Ọwọ́ agbára ńlá ní orúkọ Jésù èyí tí mú ayé ẹni ṣe rere. Ọwọ́ agbára ńlá èyí tí àìsàn kì í gbé lulẹ̀. Ọwọ́ agbára ńlá ní orúkọ Jésù èyí tí ń ṣílẹ̀kùn àṣeyọrí. Ọwọ́ agbára ńlá èyí tí ń mú ìbùkún bá ayé ẹni. Ọwọ́ agbára ńlá èyí tí ó mú ọjọ́ ọ̀rẹ́ rẹ lọ. Orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí ló fi kí èèyàn fi lérò pé èèyàn ń dọ́gbọ́n sí? Bẹ́ẹ̀ ni, kí ló fi lérò pé àwọn èèyàn máa ń dọ́gbọ́n sí? Wọ́n fẹ́ tẹ̀síwájú nìyà, wọ́n fẹ́ jù yàn lọ ní. Wọ́n fẹ́ rí nǹkan, wọ́n fẹ́ gba nǹkan tọ́wọ́ wọn ò tó. Ẹlòmíì á dọ́gbọ́n sí. Kò síbi tí kò sẹ́ni tó ń dọ́gbọ́n sí o. Bẹ́ẹ̀ ni, ibi tí ẹlòmíì ò ń dọ́gbọ́n, ìtẹ́jọ́ ṣiṣẹ́ yẹn ó ń dọ́gbọ́n sí ni. Hallelujah. Ó fi nǹkan tẹ́ǹdì. Hallelujah. Àpé wọ́n rí pé ọwọ́ wọn ò tó. Hallelujah. Ẹ ká porúkọ Jésù. Ṣùgbọ́n wàá gba Ọlọ́run lè fa tiẹ̀ jáde fún ọ. Oh, thank you, my daddy. Oh, thank you. Oh. Ṣùgbọ́n ọwọ́ àgbà Ọlọ́run lè ṣì tiẹ̀ fún ọ. Ọwọ́ àgbà Ọlọ́run lè ṣì tiẹ̀ fún ọ. Ọmọ́wùnmí, Ọmọ́wùnmí, ọmọ ta ló wà ní àdúrà tó ń jẹ́ Ọmọ́wùnmí, Ọmọ́wùnmí. Hallelujah. Gbogbo agbára tó máa ń dọ̀nà ayé ẹrú lórúkọ Jésù kò parẹ́ pátá. Gbogbo agbára tó máa ń dọ̀nà ayé ẹrú lórúkọ Jésù kò parẹ́ pátá. Ẹ lọ tí ẹ pé tíyàn bá kí ẹ máa bu nǹkan, kí ẹ máa bu nǹkan, kí ẹ máa bu nǹkan. Táyé má jẹ́ kó kún. Bẹ́ẹ̀ pé yẹn ń pọn mi síbì kan, kí ẹ pọn mi síbì kan. Ṣùgbọ́n you expect that thing to be full, kó kún. Gbogbo agbára tí ò fẹ́ kí ohun rere tó ń dà bẹ́ẹ̀ kó kún. Ẹ pé nígbà mi, you get frustrated sometimes when you want to do things and that thing is not getting you something in life. Inú èèyàn kì í dùn. Hallelujah. Hallelujah. Inú èèyàn kì í dùn nígbà tí èèyàn bá ń ṣe nǹkan and that thing is not yielding great things for you. Kíní èèyàn kì í yield anything for. Or kí èèyàn máa ṣe nǹkan kan, wọ́n expect pé kíní yẹn á kún, á kún, á kún, á kún, á kún. But kò kún. You expect it to be full. Pàpà wọ́n ní pé bá pọ́n mi omi 10 ní wàá pọ́n síbẹ̀. And pọ́n mi 10, ó ń domi 10 sí, ó ń domi 10 sí. Pẹ̀sẹ̀ omi yẹn náà ò kún, ayé ò jẹ́ kó kún fún ọ. Ẹnìkan mò ń bá wí o, I'm talking to you. And kíkọ́ sọ fún ẹ pé nǹkan báyìí ní nǹkan á ṣe. They measure it and the measure is not enough, no matter how you are doing it. Nǹkan báyìí ló máa mú kún, nǹkan báyìí ló máa mú kún, nǹkan báyìí ló máa mú kún. Àánú dẹ̀ ń fò dẹ̀ ń ṣe, ó ń ṣe kó pé kó kún, ṣùgbọ́n kò kún. Gbogbo agbára kágbára èyí tó mú gbogbo àkàkà rẹ kó já sí pàbó. Gbogbo agbára kágbára tí ń da ohun rere nù mọ́ lọ́wọ́, èyí tí òjò kún fún ọ. Lórúkọ Jésù, alágbára kágbára ló ní kó máa ṣe, kó má kà, kó má bà. Gbàgbà tó ní kó máa ṣe, kó má dé bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo agbára náà ó yá kó bàjẹ́. Àmín. Ṣàmì dáadáa níbi tó wà.
Agbára tí ò fẹ́ kó láyọ̀ lóhun rere sẹ́. Every power that don't want to have your joy. Agbára tí ò fẹ́ kó láyọ̀ ohun rere. Agbára náà kó bàjẹ́. Orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ó yá, ó yá, agbára náà kó bàjẹ́. Agbára náà kó dasán. Agbára náà kó dòfo. Agbára náà kó dasán. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, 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 gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, óyá o, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Ìwò ìwà o, Olúwa. Ayé mi ò gbúdọ̀ wà bákan náà mọ́. Ó yá, orúkọ Jésù. Délékè. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Má jẹ́ kó rí bákan náà mọ́, bàbá mímọ́. Má jẹ́ kó rí báyẹn lọ, bàbá mímọ́ sá. Ó yá, ṣàánú ayé mi tọmọtọmọ ni. Ó yá, gbà mí lọ́wọ́ ìyà ayé sẹ́. Orúkọ Jésù. Lọ́wọ́ ẹ̀gàn ayé, tú ayé mi sílẹ̀. Lọ́wọ́ ìjàkálẹ̀ àrùn, Olódùmarè gbà mí. Óyá, óyá o, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, óyá, wò mí sàn o, wò mí sàn. Bàbá mi o, gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Kójú má bàa tì mí. Káyé má bàa gàn ọ́. Kó má bàa dẹni yẹ̀yẹ́ láyé. Ká má bàa dẹni àgbégbìn. Kóore má máa sọnù nínú ayé wa ni bàbá mímọ́. Bàbá, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, óyá o, nítorí ìwòsàn. Óyá, orúkọ Jésù. Nítorí ìwòsàn. Óyá, sọ fún ẹni tó pọ̀ nípa tagbára. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Nítorí ìwòsàn. Ìtàtàtàtàtà. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Nítorí ìwòsàn. Ó yá, sọ fún ẹni tó ní ọ́. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Nítorí ìwẹ̀. Ó yá, pé Jésù. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Kí ló bá wá? Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Ẹ orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kọ́wọ́ mi táwọn tí ayé tọwọ́ mi ń lé. Olúwa, ohun tí mò ń fẹ́ láyé. Lord, release it. Whatever thing that you are praying for. Ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ wá rí ayé mi rí fún mi. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ wá rí ayé mi fún mi. Let your grace locate my blessing for me. Ẹ kó porúkọ Jésù, màmá. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kí orí ọ̀fẹ́. Let the grace of you, The grace is what you don't deserve. O deserve ẹ, ṣùgbọ́n Ọlọ́run á fún ẹ, oore ọ̀fẹ́ á wà fún ẹ. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́, let the grace deserve, let the grace release the blessing for me. Oore ọ̀fẹ́ kó wá ayọ̀ mi rí fún mi. Oore ọ̀fẹ́ kó wá àṣeyọrí mi fún mi. Ní orúkọ Jésù, oore ọ̀fẹ́ rẹ kó wá ìbùkún ayé àwọn ọmọ mi rí fún mi. Ayé mi ò gbúdọ̀ pẹ́nu ìyà, ìyà ò gbúdọ̀ jẹ mí, ojú ò gbúdọ̀ tì mí. Ó ní after I've suffered a little while, ó sọ pé mi ò sọ fún pé màá jìyà kú. Ó ní after I've suffered a little while, a little while ló pé. After I've suffered, after you have been through what you have that you have passing through, and not just a little while, he said he's going to settle you and establish you. Ẹ porúkọ Jésù, gbogbo agbára tó wá ní kó wá kú bẹ́ẹ̀, gbogbo agbára tó ní kó máa lọ bẹ́ẹ̀. Every power that want that failure to continue, every power that want that disappointment of life to continue your life, gbogbo agbára tó ní kó máa lọ bẹ́ẹ̀ nínú ayé àwọn ọmọ mi gbogbo, ní orúkọ Jésù, gbogbo ipá yẹn kó bàjẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kó ré kún fún mi, gbogbo agbára tí ò fẹ́ kí n rí gbà, gbogbo agbára tó ní kí n máa ṣe lọ bẹ́ẹ̀ kó má tó, gbogbo agbára tó ní kí n máa wá kiri kí n má rí, gbogbo agbára tó ní kí n máa lé kí n má bà, gbogbo nǹkan, every negative voice, every voice of failure, every voice of disappointment in my life, gbogbo agbára tí ń jayé mi lólè, gbogbo agbára tí ń dojú ti iṣẹ́ mi gbogbo, anda yabako parusata lempredoko plekẹtẹkẹtẹ masoto plekẹtẹkẹbọ, ní orúkọ Jésù, gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo kọ́, I don't know, mo pé lóyìnbó la wà. But mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ kí sára fún tó bá ń plug. Mo sọ fún ọmọ ẹ, ọmọ yín, àti ẹni tó wà lóyìnbó, Ọlọ́run jẹ́ ká má ṣàṣìṣe o. Iná bí ò lè ṣe nǹkan kan, ó lè ṣe mẹ́wàá. Ohun tó bá ń plug, ẹ kọ̀ kí sára. Bẹ́ẹ̀ ohun tó máa ń plug, tó máa ń plug, tó máa ń tì bọ̀nà, ẹ kọ̀ kí sára. Ẹ kò lè sọ fún àwọn ọmọ kékeré tàbí ẹ̀yin. Kó gbé ọ níjà. Olúwa dé fún ìrànlọ́wọ́ ayé mi. Ohun tí èèyàn bá ṣe tí ò bá rí ṣe. Olúwa dé fún ìrànlọ́wọ́ gbogbo àgbáyé báyìí. Olúwa dé fún ìrànlọ́wọ́ gbogbo àgbáyé. Olúwa dé ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o. Olúwa dé ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o. Olúwa dé fún ìrànlọ́wọ́ gbogbo àgbáyé. Morúkọ Jésù dáadáa. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa dé fún ìrànlọ́wọ́ gbogbo àgbáyé. Morúkọ Jésù dáadáa. Olúwa dé fún ìrànlọ́wọ́ gbogbo àgbáyé. Olúwa dé fún ìrànlọ́wọ́ mi sẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá látìlẹ́yìn gbogbo ènìyàn. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn sẹ́. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Wọ́n tó ti ṣe àìríṣẹ́ 3 days ẹ̀mẹ́ta pápápá. Hallelujah. Ìwọ́n tó ti ṣe ẹ̀mẹ́ta, 3 days now, three times. How many of you have shared it? Ó dà pé ẹ̀kẹ̀kan yẹ kí ẹ̀ máa tẹnu wọn tíntìní. Ẹ̀yin wo lẹ ti share already? How many of you have shared it already? That ẹ ti ṣe part yín láàárọ̀ yìí. Yeah, ìnáwó òkè. Pápápá. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn láyé. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Bóyá óyá o, alátìlẹ́yìn gbogbo ènìyàn. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn kékeré Ọlọ́run. Ó ná Ọlọ́run gbà mí Kíá. Ogun ìjogun ń lọ sẹ́. Ó yá, dójú ti àwọn èèyàn yìí. Sáńbálátì àti Tòbáyà ńkọ́? Ọmọ fẹ́ kí ẹ ṣe Nehemiah kó ṣe rere. Ọ̀tá òun rere ni. Ó yá, ó yá. Bàbá alátìlẹ́yìn gbogbo ènìyàn. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn ṣá. Wá tì mí lẹ́yìn o, má sì tì mí lójú. Óyá óyá o, alátìlẹ́yìn gbogbo ènìyàn. Óyá óyá, alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Wá tì mí lẹ́yìn o, má sì tì mí lójú. Ojú ò gbúdọ̀ tì ọ́. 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 Yìí tàkáyàbà. Ojú ò gbúdọ̀ tì ọ́ lórí ọmọ. Ojú ò gbúdọ̀ tì ọ́ lórílẹ̀‐èdè yẹn sẹ́. Ojú ò gbúdọ̀ tì ọ́ lẹ́nu iṣẹ́ rẹ o. Alágbára kó gbèjà ayé rẹ ni mò ń wí. Kó ṣeré lákòókò yìí. Ọlọ́run kó múnú rẹ dùn. Ayọ̀ rẹ kó kún lórí ọmọ. Ọwọ́ rẹ kó tẹ̀ orin láyé. Ó yá ó yá o. Bàbá bá mi ti ayé àwọn èèyàn yìí lẹ́yìn. Adúró tì ní bàbá ni ọ́. Agbeniníjà ni Ọlọ́run wa sẹ́. Kábíyèsí ṣèyanu kankan káyé rí. Káyé mà pé wọ́n lálágbára sẹ́. Kábíyèsí ńlá ṣeun ńlá. Gàdádàdàdàdàdàdàdàdà. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ó yá o, alátìlẹ́yìn gbogbo ènìyàn. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn o. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ìwọ mo gbẹ́kẹ̀lé Ọlọ́run mi. Ìwọ làwọn èèyàn yìí gbẹ́kẹ̀lé sẹ́. Sọ pé yes. Ó yá, bá wọn ṣe kankan. Ó yá, ṣe láṣeyọrí. Ó yá, ṣe láṣẹ pé orí rẹ ò gbúdọ̀ gbàbọdè àìsàn láyé. Ó yá, ó yá, kọ́lọ́run kó ṣàánú ayé rẹ o. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Wá tì mí lẹ́yìn o, máa sì tì mí lójú. Ẹnìkan, ẹnìkan. Bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa. Ohun táyé fi rọ́pò ọmọ fún ọ, kí Ọlọ́run kó ba gbogbo agbára yẹn jẹ́. Ṣàmì dáadáa. Ohun tí ayé fi rọ́pò ọmọ fún ọ, ohun tó yẹ kó gba bí ọmọ, táyé ti gbé nǹkan tó yàtọ̀ síbẹ̀, gbogbo iṣẹ́ yẹn kó bàjẹ́. Àmín. Ṣàmì dáadáa.
Tó bá kọ̀ lè ẹ kí sáré gbà, tó bá lómi, sáré gbé omi dání bẹ́ẹ̀ kí n gbàdúrà sí. Ohun tó yẹ kó bí táwọn yẹ kọ́ mọ́ wà, táyé gbé nǹkan bẹ̀ wẹ́, ibi tó yẹ kọ́ mọ́ wà tí ayé gbé nǹkan bẹ̀, lórúkọ Jésù. Gbogbo táyé fi rọ́pò ibi tọ́mọ yẹ kó wà, gbogbo tó ti gbà yìí, gbogbo tó ti gbà yìí mọ́ àṣeyọrí mọ́ ọ lọ́wọ́, gbogbo tó ti gbà yìí, gbogbo tó ti gbà yìí mọ́ ògo mọ́ ọ lọ́wọ́, everything that occupied your life, tó ti gbà yìí, tó ti gbà yìí tó yẹ kọ́ mọ́ wà. Mọ́ bẹ́ẹ̀ nìkan wí o. Tí wọ́n bá gbé nǹkan sínú èèyàn, tí wọ́n bá gbé nǹkan sínú èèyàn, tí wọ́n bá gbé nǹkan sínú èèyàn tí wọ́n fẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ń bẹ̀, bẹ́ẹ̀ pé àyà yóò pa àlejò, wọ́n sì bẹ̀rù jáde. Gbogbo táyé fi rọ́pò nínú rẹ bí ẹranko, ẹ bá fi ewúrẹ́ dípò rere nínú ayé rẹ lónìí, lórúkọ Jésù, lórúkọ Jésù, okòun gbogbo ẹ̀mí kẹ́mìí, gbogbo ẹ̀mí àjèjì, gbogbo ẹ̀mí àjèjì, every strange spirit that have occupied your life, èyí tó ti gbanú rẹ, ní orúkọ Jésù, èyí tó fi ń ṣe ṣiṣẹ́ látijọ́ èyí tí ò jẹ́ ó ṣe, gbogbo ẹ̀mí yìí, gbogbo ẹ̀mí àjèjì yìí, every strange spirit, gbogbo ẹ̀mí àjèjì yìí, kàlábà kúṣàtàlì àdàrà màkúté plendo predoko fleka sàkàtàlíà báwòrán pàwọ́rọ̀ sàkàtàlíkàtà, gbogbo ẹ̀mí àjèjì, lórúkọ Jésù, ó yá jáde, àmín. Gbogbo ẹ̀mí àjèjì, every strange spirit, gbogbo ẹ̀mí bí ẹ̀mí àjèjì, every strange spirit, gbogbo ẹ̀mí àjèjì, gbogbo ẹ̀mí àjèjì, lórúkọ Jésù, jáde, àmín. Gbogbo ẹ̀mí àjèjì, every strange spirit, gbogbo ẹ̀mí àjèjì tí ń bẹ nínú ara ẹni, gbogbo ẹ̀mí àjèjì, every strange spirit tí ń bẹ nínú ọ̀nà ayé ẹni, gbogbo ẹ̀mí àjèjì, gbogbo ẹ̀mí àjèjì, lórúkọ Jésù, kó parẹ́, àmín. Ẹmú lè wá, ẹ̀mí lè wá, ẹ̀mí lè wá, ẹ̀mí lè wá, ẹmú ilé wá, àmú wá tó dìjà lórúkọ Jésù. Gbogbo agbákágbá tó wá ṣiṣẹ́ wà bàjẹ́ lẹ́yìn ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, agbára náà kò dasán, àmín. Ṣàmì dáadáa. Gbogbo agbákágbá, gbogbo ohun, whether you are in a place tẹ́ pé kò ní ìdíkẹ́ pé kò sí, ó bá gbọ́ news, ẹ̀rọ àtúbùṣe kàkà kò dọ́dọ̀ wa náà, but you see people dying and it's going up like this and it's going on. I told you, ojú mi ló ṣe jẹ́ méjì, ojú ó dẹ̀ lọ lọ di five. Is it ṣé kò tí wọ 5,000 báyìí? Yeah, ọdún 5,000 tó lé 5,000 sílẹ̀, tó bá lé 5,000 sílẹ̀, kò ṣe é kéré o. 5,000 tí ò ti dáwọ́ dúró. So èèyàn ní I need àdúrà by at this time, even about your life, o need àdúrà. Ó lè ṣẹlẹ̀ kọ́dún tó parí inú ayé ẹni. So you need a prayer. Corona, COVID-19 ó bá nǹkan lẹ̀ ní already, àti COVID-19 àti ilé tó bá ń lẹ̀, gbogbo ẹni kọ́lọ́run palẹ̀ rẹ̀ mọ́. Ṣàmì dáadáa. Bẹ́ẹ̀ ni, ó lọ kó rọ́wọ́ yọ. The Lord should settle you in this very year, not next year. Time is going. Time is not waiting for you. Àkókò ń lọ, àkókò òdòdì ọ. You must prosper. Ó yẹ kí ó yẹ kó ti dé bí ayọ̀. Ó dẹ kó wá fẹ̀yìntì báyìí, kó máa jẹ wọn mọ́ ní tó sì ń gbégbá ọmọ kiri. Bẹ́ẹ̀ ni, it's time for you to begin to enjoy and have peace in your heart. Àkókò báyìí ló kẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀. Iṣẹ́ ò gbúdọ̀ ṣẹ́ ọ. Ìṣẹ́ kò gbúdọ̀ ṣe ayé rẹ. Ẹ porúkọ Jésù. Atóríṣe torí mi ṣe.
Abániṣe bá mi ṣe tèmi sẹ́. Ask the Lord to complete and perfect your life. Àtòríṣe torí mi ṣe. Abámiṣe bá mi ṣe tèmi. Ní orúkọ Jésù, àtòríṣe bá mi torí mi ṣe. Abániṣe bá mi ṣe tèmi. Ọ̀nà ayé mi ò gbúdọ̀ dúdú mọ́. Ayé mi ò gbúdọ̀ rí inú òkùnkùn mọ́. Orúkọ Jésù dáadáa. Ọ̀nà ayé mi kò gbúdọ̀ dúdú mọ́. Ayé mi ò gbúdọ̀ rí inú òkùnkùn mọ́. Àtòríṣe bá mi tún tèmi ṣe. Orúkọ Jésù dáadáa. Ta ló lè ṣe é? Orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kó bẹ́ẹ̀ ṣe tiẹ̀. Sọ fún Ọlọ́run kó bẹ́ẹ̀ ṣe tiẹ̀. Orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. Orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì ṣe tèmi ọdún yìí. Orúkọ Jésù. Olúwa ṣe tàwọn ọmọ mi fún wa. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣe tàwọn ọmọ mi fún wa. Olúwa yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa dá àwọn ọmọ mi lóhùn. Olúwa yà ayé àwọn ọmọ mi lẹ́nu. Orúkọ Jésù. Olúwa yà mí lẹ́nu. Ọwọ́ mi jó bọ rere. Ọwọ́ mi jó bọ rere. Ọwọ́ mi jó bọ rere. Ayé mi jó ṣe rere. Orúkọ Jésù. Iṣẹ́ mi jó dára. Olúwa yà mí lẹ́nu. Olúwa yà mí lẹ́nu. Orúkọ Jésù. Olúwa yà mí lẹ́nu. Ó yá, mú òkùnkùn kúrò ní ọ̀nà mi. Take away darkness from my life. Ẹ mú òkùnkùn kúrò ní ayé mi. Orúkọ Jésù. Makali ababo sawu kapalia. Liprendo to plende ketelebo. La prando shukelebo. Ilẹ̀kùn ṣí. Ilẹ̀kùn ayọ̀ mi yóò ṣí. Ilẹ̀kùn oríire mi yóò ṣí. Ní orúkọ Jésù. Ó yá, kí ayé mi kó róore mú. Ayé àwọn ọmọ mi kó róore mú. Ẹ yà mí lẹ́nu. Ikapawo satabo. Mako pledekebo. Rabakasaidaba. Masotoleba. Thank you, my Father. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Ọlọ́run ní pé kí wọ́n gba ibojì kúrò. Àwọn ló ti rùn. Ó ní àná gbé gbogbo òkúta ibojì kúrò. Wọ́n ní it's smelling now. Ó ní ká ẹgbẹ́ kúrò. Ọlọ́run náà sọ fún Ezekiel pé ó mú lọ sí a valley of a dry bones, a where the hope, where people there is no hope for their life anymore. Ó ní àwọn eléyìí, ó ní àwọn ọmọ Ísírẹ́lì lẹ́pẹ́ ìrètí wọn ti sọnù ní, there is no hope for them anymore. Now he told him, now speak to this dry bone, ohun tó ti gbẹ yìí. Ó ní, can this live again? Can this dry, ohun tó ti gbẹ yìí? Ó ní, can this come to life again? Ó ń bè lọ́wọ́ ẹ̀ kó rí live again. Ó ní sọ̀rọ̀ sí egun gbígbẹ yìí. Mo gbàdúrà fẹ́nìkan. Jésù ní pé kán yí òkúta bojì yẹn kúrò. Ohun tó ti dòkú ó sì jáde. Gbogbo òkúta bojì, every gravestone, gbogbo òkúta bojì, mo fẹ́ kó ṣàmì dáadáa o. Ẹ o, gbogbo òkúta bojì táyé fi de ayé ẹ mọ́lẹ̀. Ẹ o, lórúkọ Jésù, tó fi de ọ̀nà ẹ mọ́lẹ̀. Gbogbo òkúta bojì ní orúkọ Jésù. Wípé áńgẹ́lì Ọlọ́run sì sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta bojì náà kúrò. The angels of God descended from heaven and rolled away the stone. Gbogbo òkúta bojì, gbogbo òkúta àmúbọ́, gbogbo òkúta àṣetì èyí táyé fi sí ayé ẹ mọ́lẹ̀. Andalaboko prada kapelusa lẹ́fìlàdó lórúkọ Jésù. Gbogbo òkúta bojì yẹn, kọ́lọ́run kó yí kúrò. Ṣàmì dára, àmín. Gbogbo òkúta bojì èyí táyé fi ti iṣẹ́ ìkàlàbàbò sáwùràbàdà rìpàtó dáadáa have locked your dreams, èyí tó ti dé iṣẹ́ ayé rẹ mọ́lẹ̀. Gbogbo òkúta bojì ní orúkọ Jésù ti Násárẹ́tì, Olúwa yí dànù. Àmín. Ṣàmì dáadáa, àmín. Ṣàmì dáadáa, àmín. Gbogbo òkúta ìdíwọ́, gbogbo òkúta ìdènà. Ó makali pori saida wọlé kaori pori kaori kaori saida katalia lipredo sobla lefledo kosikete kataya bialia kọ́ni pori saida ó wàlí kaori puri saida. Gbogbo òkúta bojì ní orúkọ Jésù, ó yá, Olúwa yí dànù. Àmín. Mo gbọ́ orúkọ létí mi, orúkọ yẹn ó look familiar. Ìgbà mi ti máa gbọ́ nǹkan mi máa kọ́, ṣùgbọ́n mi ní I've learned to not to ignore it. Màá kọ́ ṣáà, màá inú kí n pẹ́ sọ ọ̀ kí n kọ́ màá kọ́ yàn. Hallelujah. Orúkọ ìlú Yínká. Hallelujah. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Gbogbo òkúta ìbòjì èyí táyé fi sí ayé ẹni mọ́lé. Gbogbo òkúta ìbòjì èyí táyé fi sí ayé ẹni mọ́lé, èyí tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbé kúrò. Ó yá, jáde ńbẹ̀. Come out of it as from today. Ayé ẹ kó jáde kó ńbẹ̀. Ṣàmì dáadáa. Ayé ọmọ rẹ kó fi bẹ̀ ọ máìlì ká fa orúṣàìdá. Ayé ẹ kó kó ńbẹ̀. Ibi táyé fi ìpín rẹ sí tó fi ọ̀nà rẹ mọ́. They have joined your life. Ìtàn da ayé rẹ sí, ìtàn da iṣẹ́ rẹ sí, ibi tán jù ọ́ sí, ibi tán jù ọ́ tọmọtọmọ sí. Yíkàbàbò kàbáyàbà lèbrédò kò bílẹ̀kẹsẹ̀kẹtẹ bàkó takali kàtà bàwòrò ṣèkèlè kòpọ̀ bàkó fìlẹ̀kẹtẹ. Ní orúkọ Jésù, gbogbo òkúta bójì, ó yá, jáde. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Ẹnìkan mo rí pé ọmọ méjì ń sátẹ̀lé ẹ lẹ́yìn. Ai ai makalia masaida kura power stratari wáyé káwé power stara. Bó ṣe ń sáré wájú, màmá ìyàwó ọmọ méjì ń sátẹ̀lé ọ lẹ́yìn. Ilẹ̀ kọ́rí power stara wáyé kiri kó filẹ̀kọ̀ stratalia wáyé káwé kó strata. Ṣùgbọ́n màmá ń sáré, àwọn ọmọ méjì wá ń sáré tálẹ̀, wọ́n ń tẹ̀lé. Mi sọ pé bẹ́ẹ̀ kọ́ máa ń lé ọ pé ọmọ fẹ́ bí mi ohun tí mò ń sáré wájú, òun sá lọ, àwọn ọmọ yẹn náà ń sá tẹ̀lé ẹ lẹ́yìn. Lórúkọ Jésù, makalia kó sáré kátàlíà boko bilẹ̀ kó sírìkítàlá kàfàlà kó sírìkítàlá makalia kó fàlà kó sírìkítàlá. Lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run, lórúkọ Jésù, kó gbà yín. Àmín. Ọwọ́ agbára Ọlọ́run, lórúkọ Jésù, kó kó yín yọ. Àmín. Owó tí ń lé ayé ẹni ká, ètí ń lé ayé ọmọ ẹni, ní orúkọ Jésù, gbogbo yẹn sọ pé mo sá sínú ẹ̀jẹ̀ Jésù. Ó yá, ó yá, sọ bẹ́ẹ̀, jẹ́ ó jáde lẹ́nu rẹ̀. Sọ pé tọmọtọmọ mo sá sínú ẹ̀jẹ̀ Jésù. Sọ pé mo sá sínú ẹ̀jẹ̀ Jésù. Sọ pé mo sá sínú ẹ̀jẹ̀ Jésù. Mo sá sínú ẹ̀jẹ̀ Jésù tọmọtọmọ. Sọ pé mo sá sínú ẹ̀jẹ̀ Jésù. Ó yá, ó yá, ó yá, láti ó bá sọ bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ sẹ́. Mo sá sínú ẹ̀jẹ̀ Jésù tọmọtọmọ. Ah, báyìí màkàrí pọ́ọ̀rì sáyà, orúkọ Jésù, mo sá sínú ẹ̀jẹ̀ Jésù tẹbítara. Nínú ẹ̀jẹ̀ rẹ mo sá wọ̀. Nínú ẹ̀jẹ̀ rẹ mo sá wọ̀ tàmá mi. Nínú ẹ̀jẹ̀ rẹ mo sá wọ̀ tẹbí mi. Ó yá, ó yá, ó yá. Ohun tó ń gbé ayé jẹ ò gbúdọ̀ gbé ọ jẹ. Ohun tí ń na ayé mọ́lẹ̀ ò gbúdọ̀ nà á mọ́lẹ̀. Ohun tí ń da ayé ẹnu rú kò gbúdọ̀ àtà tiẹ̀ rú. Ohun tí ń dènà ayé ẹnu kò gbúdọ̀ dènà tiẹ̀. Ní orúkọ Jésù, ayé àṣà yóò gbúdọ̀ ṣá ọ jẹ. Ó yá yá, mo sá sínú ẹ̀jẹ̀ Jésù. Mo ní káórí pọ́ọ̀lì sọ̀tàlíà. Gbogbo tí ń lé ayé ẹni, gbogbo tí ń da iṣẹ́ ẹni rú, gbogbo tí ń dènà iṣẹ́ ẹni ayé ẹni lónìí, gbogbo tí ń dojú ti ayé ẹni, ní orúkọ Jésù, gbogbo tí ń jíire gbé, gbogbo jẹ́, gbogbo tí ń sọ̀rọ̀, ní orúkọ Jésù, gbogbo tí ń sọ̀rọ̀ èdòfo, ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà rẹ lónìí, ó yá, lórúkọ Jésù, kó jẹ́. Àmín. Ṣàmì dáadáa. Ìrìkà pàwọ́rì ṣáìdà ní orúkọ Jésù ti Násárẹ́tì lipa sakata. Thank you, my daddy. Oh, thank you, Olúwa ṣe. Gbogbo ohun yẹn, ó ní mo na ọ̀pá àánú jáde sí ọ. Ó yá, kó rà àánú gbà. Àmín. Ọ̀pá àánú jáde sí ọ. Ó ń ṣe kòbókò. Ẹ o, ọ̀pá àánú ẹ pé ó ná pé kéèyàn mú nǹkan, pé kó rí nǹkan di nǹkan mú. Ẹ o, kó rí nǹkan di nǹkan mú, kó yẹ kó rí nǹkan di nǹkan mú. Ọ̀pá àánú Ọlọ́run jáde sí ọ. Ò ní bọ́ kòtò. Ọ̀pá àánú Ọlọ́run bọ́, ó nà jáde sí ọ. Ò ní lulẹ̀. Ogun dìgbàdìgbà ò ní jẹ́ tiẹ̀. Ogun dìgbàdìgbà ò ní jẹ́ tiẹ̀. Ogun dìgbàdìgbà kò ní jẹ́ ti ọmọ rẹ. The Lord will protect you. The Lord will secure you. Ikabawo shadow black sick flakosai mandia ka flanda ki prostrtai while katari strtai Lórúkọ Jésù, agbára jíǹde ó bo ayé rẹ sẹ́. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ààbò dájú. Kó ráàánú gbà. In Jesus' name we pray. Remember, we are fasting today. And so I'll be back in the morning again. Àwẹ̀, hallelujah. Ẹ jẹ́ ká máa mú, ká máa mú wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Hallelujah. Ẹ ká máa mú bẹ́ẹ̀. So you are fasting. So coffee yẹn o bá ti mú ìyẹn náà ni kò gbélé mọ́, má lọ fẹ́ bàtẹ́. Ẹlòmíì ẹ̀bà gàngàgàngà láàárọ̀ yóò gbé àánú ni. Praise the Lord. O ti mu coffee already, fi coffee yẹn, má fi yòókù lẹ̀, má fata sí. Hallelujah. Praise the Lord. Mo dẹ̀ ṣe ń gbọ́ ni o, kálọ̀ tètè sọ fún mi. Èyí tó ti gàgà síwájú rẹ yẹn, orí ọ̀fẹ́ dájú ni. Orí ọ̀fẹ́ lọ́run agbélé yìí o, máa lo lé tán. Ẹ fi yẹn lẹ̀, kọfẹ́ lé kọfí yẹn lẹ̀, kó fi yòókù lẹ̀, kó fi ẹ ipò Ọlọ́run. Ó ní nǹkan báyìí kì yóò lọ láàsí àti àwẹ̀ àtàdúrà. Nǹkan mi ò kí ń lọ́nà ayé ẹni. Kò ń ṣe gbogbo nǹkan o, not everything, but nǹkan mi ò kí ń lọ. So you need that and what kò ṣe pé àwọn pé o fi àjẹra ẹ náà ni pé àwẹ̀ yẹn náà ẹ pé bẹ́ẹ̀ ni èèyàn ti rí ẹ pé àwẹ̀ náà ló máa mú nǹkan kan lọ bẹ́ẹ̀ yẹn náà. Ẹ jẹ́ kí n lọ gbàwẹ̀ ọjọ́ 3. Kò rí bẹ́ẹ̀ náà. Àánú tún ni, it's part of it. It's part of the package. Hallelujah. Part of the package. Kò ní pé tó pé o jẹun, mi jẹun látàárọ̀, mi jẹun aláta, mi jẹ gbogbo ẹ̀. Wọ́n gba ọmọ eré, ọmọ yóò dẹ̀ játa, ọmọ yóò kó lọ àmàlà. Ọlọ́run wá ṣàánú rẹ̀ torí pé ó jàmàlà. Mi játa. Come on. Ìyẹn kọ́. Orí àánú ni kéèyàn rí gbà ẹ̀mí ẹni tí ò fata sẹ́nu. Ìyẹn kọ́. But it's part of it to make you conscious of what around you. Ó àwẹ̀ jẹ́ nìyẹn. I could just change your mindset. It tune you to God. When you're fasting, you more cautious of yourself, what you are doing around you. Ò ní fẹ́ sọ̀rọ̀, ò ní fẹ́ ṣe nǹkan míì, hello hello, ó túlẹ̀ ni. Hallelujah. Praise the Lord. And when you are doing that, you focus on God. So you tune your mind to God. Ohun tí àwẹ̀ ń ṣe nìyẹn. Nítorí pé èèyàn jẹun yẹn o. Nítorí pé èèyàn lu àmàlà yẹn o. Not because of that. It's just tuning your mindset. And when you are doing that, it's part of you. So you allow the Spirit of God just to take more of your heart. Ó jẹ́ kí ọkàn ẹ. And when you are doing that, you are conscious of that all time. It's part of your life. And àwa jẹun tẹ́ pé you just want to run away from many things. And so that's how it's going to help you. That's how it's going to help you to be. Ohun tí àwẹ̀ máa ń ṣe nìyẹn. Nítorí pé mi jẹun, mi jẹun. Àwọn yẹn tí àárọ̀ mi gan tó jẹ, àlẹ́ mi ọgán lè má jẹun látàárọ̀ dalẹ́. Yes, sometimes, you don't eat. I know the gbàwẹ̀, àìmọye bẹ́ẹ̀. And you don't really eat like that. Yeah. Hey, Ọlọ́run àgbẹ̀ṣọ́ wa ń gbàwẹ̀ nù. But it's your mind. Hallelujah. The Lord will help us in Jesus' name. It's part of it. Jesus recommended. Yes, Jesus recommended. They told him, your disciple, wọ́n kàn ń yá àgbàdo ní gbogbo ìgbà ní tiwọn ni. Àwọn disciple rẹ̀, àgbàdo náà ń yá. Ní ẹ má wọrí, ọkọ ìyàwó àgbẹ̀lẹ́gbẹ̀ẹ́ wọn ni. Wọ́n á gbàwẹ̀ fún wáyà. Ìgbà tí gbẹngbẹngbẹ dé. Ẹni tó kọ́ wọn tó gbàwẹ̀ o. Pétérù gangan ó fẹ́ ṣínú ńjọ́ yẹn náà ní ìrọ̀lẹ́, sunrise, sunset, sunrise and sunset. Ìrọ̀lẹ́ ó fẹ́ ṣínú. Wọ́n ti gbé lọ́lọ́run ṣí lójú. Cornelius ń bọ̀. Ọlọ́run kò ṣí tí wọ́n ti set oúnjẹ fún pé kó ń lò. Ọlọ́run ṣí lójú pé wọ́n ní ìdí ẹ̀ ń lé Cornelius o.
So that's how I also know that Jésù kò ń ṣe àwọn kan máa sọ pé Jésù. Don't let me go into that area, but I will go there. I will go there because I know some people are here. Pé Jésù, pé wọ́n rán sí gbogbo àgbáyé. It's a theological argument. Some people argue like that. Pé Jésù kò ṣe gbogbo àgbáyé ló rán sí, wọ́n rán sí ilé ẹ̀yà Júù ni. Pé Jésù wọ́n rán sí gbogbo àgbáyé, pé wọ́n rán sí the only Jew nìkan ni. No. Cornelius is Gentiles. Cornelius is a Gentile. Is a Roman man. Cornelius is a Gentile. Ìwọ̀fà ilé Ethiopia is also a Gentile. So tí áńgẹ́lì Ọlọ́run rán Philip, he go to that ìwọ̀fà yẹn, go and meet him on the road. Ó ń kà àṣà lọ́gbẹ́. And now, do you understand what you are reading? He said, "No, I don't understand, except somebody open my eyes to see." So that prove that kò ń ṣe ara ilé Israeli la rán Jésù sí, because Cornelius is a Gentile, is a Roman man. Ìwọ̀fà ilé Ethiopia, ara Ethiopia ni. Through him, we have gospel in Africa. So Jésù gbogbo àgbáyé ló rán sí. Ó ní ẹ lọ sí gbogbo àgbáyé. I'm telling you the theological argument that some people begin to argue. Àwọn bẹ̀rẹ̀ sọ fún apá rẹ̀, ẹ̀kọ́ tó jẹ́ Kìrìsìtẹ́nì tó gbé Bíbélì lọ́wọ́, apá rẹ̀ yóò jábọ́ ṣe ju wọn ni. Kò rí bẹ́ẹ̀. And they will begin to prove to you and quote the scripture for you pé Jésù ó tí o, Jésù wọ́n rán sí gbogbo àgbáyé o, àwọn ilé Ísírẹ́lì ní gbogbo àgbáyé ni wọ́n rán sí gbogbo àgbáyé. Wọ́n rán sí ẹ, wọ́n rán sí èmi, wọ́n rán sí ọ, gbogbo àgbáyé ni. Ó ní ẹ lọ sí gbogbo àgbáyé, preach the gospel. Hallelujah. Lórúkọ Jésù, ẹ rà àánú gbà. Àmín. Ọwọ́ orí ọ̀fẹ́ ńlá lórúkọ Jésù. Ìtí tí mú kànga ayé ẹni lómi. Ò tí àgbọ̀n ìgbẹ́ ìbùkún. Àgbọ̀n ìgbẹ́ ìbùkún. Àgbọ̀n ìgbẹ́ ìbùkún lórúkọ Jésù. Mo ní kọ́lọ́run kó gbẹ sínú ayé. Àmín. Lórúkọ òjò àánú, the rain of favour, the rain of glory, the rain of blessing. Lórúkọ Jésù, kó rọ̀ sínú ayé yín. Àmín. Ojú ò ní tì ọ́. Àmín. Àdúrà kó jẹ́ fún ọ. Àmín. Ẹnìkan kan sọ bẹ́ẹ̀, Olúwa fàyè gbà mí. Sọ ń gbà mẹ́ta. Olúwa fàyè gbà mí. Sọ nígbà mẹ́ta, á sì dọ̀rọ̀ agbára lórí ayé ẹ. Olúwa fi àyè gbà mí. Somebody pray that Lord should enlarge you. Is that the right word? I don't know. Ẹ̀yin léèbó, ẹ bá ń wá. Olúwa fàyè gbà mí. The Lord will enlarge you. Oh, you see, manage yẹn bẹ́ẹ̀. Hallelujah. Olúwa fàyè gbà mí. Let the grace to enlarge, grace to expand. Olúwa fàyè gbà mo ní kó sọ ẹni mọ Ísírẹ́lì, fàyè gbà mí lórílẹ̀‐èdè tí mo wà yìí o. Sọ bẹ́ẹ̀, Olúwa fàyè gbà mí o. Sọ kó fàyè gbẹ̀ ẹ́. Sọ kó fàyè gbà ẹ́. Olúwa fi àyè gbà mí. Olúwa fi àyè gbà mí. Kọ́lọ́n kó fàyè gbọ́ ọ́. Ojú rẹ̀ ò ní rí bí ò ní sọkún. Kó ráàánú gbà. Go in the grace of God and return with a testimony. In Jesus' name we pray. Quickly, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run tó ń jà ránran yìí, ẹni tó nǹkan dé bá ló mọ̀ o. Ẹni tí nǹkan bá dé bá ló mọ̀. Ẹni tó tí nǹkan dé bá ní ẹni bá dé bá gbé bá gbogbo yẹn bá kí tán, wọ́n bá dé gbogbo wọn lọ má làlé wọn ni. Pápá ẹ mo kú dòtì, mo dé ẹ má ṣàfi nǹkan rónú. Hallelujah. Ẹni tí nǹkan bà ló mọ̀ pé nǹkan bà ọ́n. Ẹni tó sọ nǹkan nù ló mọ̀ pé òun sọ nǹkan nù. Ẹ porúkọ Jésù. Olúwa dáwọ́ ìjì dúró. Ẹ o, mo rí ẹnìkan post àwọn ilé tó wà ní Nàìjíríà nílùú wa tó ń mú rẹ̀ sí ń gbogbo rẹ̀. That they are eating, ṣe party, but àwọn tí nǹkan ń bà, wọ́n mọ̀ pé nǹkan bà. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí mọ̀ nǹkan sọnù. Ẹ porúkọ Jésù. Olúwa dáwọ́ ibi ìdúró. Kòrónà yìí, Olúwa fòpin sí. Ẹ porúkọ Jésù. Daddy, put an end to this, oh God. Somebody pray to God.
Olúwa dá àìsàn yìí dúró. Olúwa bà agbára àìsàn yìí jẹ́ ní orúkọ Jésù. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ìwọ kòrónà yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa, parẹ́, parẹ́, parẹ́ orúkọ Jésù. Dasán, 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 dasán ní orúkọ Jésù. Agbára rẹ̀ kó bàjẹ́. Kọ́kọ́rọ́ tó ti kíní, Olúwa yànda ẹ̀. Let God release the key tó ti kòrónà yìí mọ́lẹ̀ ní orúkọ Jésù tó ń dààmú ayé yìí. Kọ́kọ́rọ́ tó tì í, Father, release it to God. Orúkọ Jésù dáadáa, Olúwa yànda ẹ̀. Kọ́kọ́rọ́ tó ti kòrónà, Olúwa yànda ẹ̀. Àìsàn yìí kó kúrò. Olúwa bá àìsàn yìí wí. Ẹ pọ orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ, Olúwa bọ̀ wí, ìwọ COVID-19, the Lord rebuke you. Ohun tó méjì bá fohùn ṣọ̀kan, ṣe bọ́lọ́run ló sọ bẹ́ẹ̀. Ohun tí ó méjì bá fohùn ṣọ̀kan, níbo lọ̀rọ̀ yẹn wà? Jésù rántí ohun tó sọ ó. Ó ní when two come together of agreeing of touching anything. Tó bá gbé ẹ̀ṣẹ̀ ni, jẹ́ àánú dájú. Tó bá gbé ẹ̀ṣẹ̀ ni, jẹ́ àánú dájú. Tó bá gbé ẹ̀ṣẹ̀ ló ṣí Sátánì lẹ̀, kìnìún yẹn lẹ̀. Ọlọ́run kọ́ ló ń ṣe o. I don't agree that. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lè ṣí ẹ kó lùsì kìnìún yẹn, kó lùsì ẹ̀. Ẹ̀ṣẹ̀ ló ṣí kìnìún lẹ̀, ló mú já. Ọlọ́run jọ mú kìnìún so padà. Olúwa fàánú mú so. Olúwa fi àánú mú so. Olúwa fi wáyé pé ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé ló mú ẹ. Olúwa fi àánú mú so. Olúwa fi àánú mú ẹ̀ṣẹ̀ yìí so, mú kìnìún yìí so. Ní kìnìún tí ń jà ránran lórílẹ̀‐èdè gbogbo àgbáyé. Is roaming like a wounded lion, seeking for life to destroy. Oh, Olúwa fi agbára rẹ̀ mú so. Orúkọ Jésù, Olúwa mú so. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run fún àwọn èèyàn yìí lọ́gbọ́n. When I listen to the news, ìgbà ọ̀la fẹ́ rí vaccine? Oh, a year, 2 months, three, ah, ó sì wá 2 months, one year. Ẹ ká porúkọ jù kíákíá. Lord, wisdom, Olúwa fún wọn ṣe. Tí nǹkan bá ń tó bá ń continue bí next year báyìí, nǹkan ó bàjẹ́ tán o. British, àwọn tó ti dá dúró dá dúró pé ẹ lọ jókòó lé àwọn ẹlẹ́ṣẹ̀, nǹkan á bàjẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa, release wisdom, release wisdom, release wisdom. Olúwa yọ̀ǹda ọgbọ́n látọ̀run wá. Ẹ fún wọn ṣe kíákíá. Ohun tó gbọ́, Olúwa sọ. Olúwa yọ̀ǹda ẹ. Open their eyes to it. Olúwa ṣí wọn lójú sí ohun tó gbọ́ kìíní yìí. Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí wọn lójú. Wisdom from God, knowledge from God. In Jesus' name we pray. Bá ń gbàdúrà fún àǹtí yìí. Olúwa bá mi wò ó sàn. Àìsàn yóò gbúdọ̀ gbé jẹ. Ẹ bá ń gbàdúrà fún àǹtí yìí. Olúwa wo àǹtí yìí sàn àti gbogbo ẹni tẹ́ ẹ máa dùn nù eléyìí tí mo mọnu. Orúkọ Jésù, Ọlọ́run bá mi wò ó sàn, kó bọ́ lọ́wọ́ àìsàn yìí, kó borí ẹ̀ lórúkọ Jésù. Onípa ìnà rẹ̀ la fi múra ládàá. Let there be healing in the name of Jesus. Ẹ pọ orúkọ Jésù àti gbogbo ẹni tó ń ṣàìsàn náà àgọ́ ara. Ẹlòmíì kò ń ṣe corona. Anyone that is sick in their body, ní orúkọ Jésù, Olúwa wò wọ́n sàn. I pray for anyone that is sick in their body right now. Ní orúkọ Jésù, my Lord and my God, let there be healing. Let there be healing in the name of Jesus. Let there be healing in the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo tún rántí padà. Ṣé mo ní kẹ́ ẹ mú mi dání lẹ́ẹ̀kan yẹn àbí? Kọ́lọ́run kó ya omi ẹ sí. Àmín. Ohun tó wà nù ẹ lórúkọ Jésù, kọ́lọ́run kó lè jáde. Àmín. Ohun táyé ti fi kó tó fi gbàyé nù rẹ lórúkọ Jésù, kọ́lọ́run kó lè jáde. Àmín. Àlejò bẹ̀yẹn kó jáde. Àmín. Ẹ rà àánú gbà. Àmín. Oore ọ̀fẹ́ kó dájú. Àmín. Ojú ò ní tì yín. In Jesus' name we pray. Amen. Say that amen very louder. Amen. Say that amen. Amen. By God's grace, the prayer continue today, and I'm coming back by 6. And you can see on those on the Facebook, on YouTube, you can share. I'm still working on the The what we used here in the studio to make everything better. So you just bear with me. Hallelujah. And the Lord Jehovah God will help us in Jesus' name. Hallelujah. God bless you. Ẹ lọ sùn láyọ̀. Ẹ lọ sùn láyọ̀. Ẹ lọ sùn láyọ̀. K'Olúwa kó bọ́ ọ sọ̀rọ̀. K'Olúwa kó ṣí ọ lójú ẹ̀mí. Ọlọ́run kó fún oore lé ọ lọ́wọ́. God bless you. And make sure you share it and make sure you call your friends and family to be here in the morning. And also, by God's grace, I'm going to be praying. Maybe I was thinking today, you don't have to worry. There's no weather. I'm still going to pray for the partner, whether no matter what it is. I will just pray for you. That's up to you. God bless you. So, we just have to follow the rudiment. By God's grace, whether I'm going to do this on Saturday morning or just pray generally, or I can do that tomorrow. Just go get your oil, pray generally for everyone. I think I need to be having a special prayer with them, which I'm supposed to be doing. By God's grace, the Lord will give me grace to be doing that, to have more prayer with you. And the Lord Jehovah God will bless. And also some people even in this, some people still be a blessing to the work of God. Even though I don't think of it, but some people still be, yeah, they still be a blessing to the work of God. And I pray the Lord Jehovah God will bless you. And the Lord Jehovah God will increase you. Ọlọ́run yóò bùkún iṣẹ́ yín. Iṣẹ́ yín ò ní dáwọ́ dúró. Oore tẹ́ wá ń fẹ́ o, tẹ́ ń wà níwájú Ọlọ́run, mo ní kí Ọlọ́run fi fún yín. Kẹ́ ẹ ráàánú gbà. Kóore ọ̀fẹ́ kó dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín. So you can get your oil tomorrow. I supposed to be having a special prayer with you, you know. I need to do that. By God's grace, I will, if I can have time tomorrow, I will do it. And or Saturday, I just have to do something. Hallelujah. But tomorrow we can get the oil. And the Lord Jehovah God will do great things for us. God bless you. Thank you very much. Thank you for coming. Bye. Thank you. Bye bye. Oore ọ̀fẹ́ kó dájú òkè rà àánú gbà. Bye bye. God bless you. Bye bye.